Ìgbé ayé àwọn ọmọ Yorùbá ló jẹ mí lógún. Mo ronú títí tí lọ́jẹ́ tó fẹ́ kọrin ewì sétí gbogbo ọba aládé. Gbogbo tí mo wí níjọ́sí tí wọ́n kọ tí ikú sí ló ti ń ṣe. Mo wí wí wí, mo fọ̀fọ̀fọ̀ níjọ́ òun àná, gbígbọ́ ni wọ́n gbọ́ wọn ò dáhùn. Adájọ́ má ṣe asọ̀rọ̀ má yẹ̀. Bírú wọn bá sọnù, ó yẹ ká ẹ lè gbìyànjú pé kírú ẹni bí ọ̀sẹ́ rí padà wá sílé. Ohun tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu akuwárápàrú wa, ẹ̀yin ò ti mọ̀ pé ohun tó wá látòdì ọ̀run tádániwáyé fi rán wa ni. Èmi kì í dédé sọ̀rọ̀, èmi kì í dédé kọrin, ohun t'Olúwa bá fi rán mi ni mò ń jábọ̀. Iṣẹ́ tí mo jẹ́ fáwọn aládé nílẹ̀ Yorùbá níjọ́sí, àwọn ọmọ Olúwa ló rán mi, wọ́n ṣe bí níṣe lóníkòyí ń dáṣẹ́ jẹ́. Abájọ tí wọ́n fi kọtí ikú, ohun tí wọ́n ṣe bí yóò bá gbò funfun, ewúrẹ́ dúdú ló bí ojú dáko. Ọ̀rọ̀ tí mo pariwo pé yóò lẹ́yìn lọ́jọ́ ọjọ́ sí, ó ti ń dohun àbámọ̀. Mo pariwo títí tí gbógun ti wọlé nígbà yẹn, wọn ò tẹ́tí sáriwo. Mo sàlọ̀ sàlọ̀ pé wọ́n ti ń gbógun wọlé sílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Mo wí wí wí, gbógun tí ń wọlé tí ń pani, yóò padà wá kan kábíyèsí àwọn ọmọ aládé gbogbo. Àwọn ewì tí mo ké tí mo fi ránṣẹ́ ìkìlọ̀ níjọ́sí, sọ́wọ́ ajá gbangba ni àbókù náà. Ọ̀pọ̀ ọba nílẹ̀ Yorùbá náà ti ń jí gbé o. Tọ́jẹ́ pálọ̀ là ń rí, a ò padà rábọ̀ àwọn ọba ọ̀hún mọ́. Ẹ wo iye ọba aládé tí wọ́n ti pa, táwọn agbésùnmọ̀mí sì ti gbadé lórí wọn. Ṣé bí ó ṣe máa rí lọ rèé? Gbogbo aládé ọba, ẹ fún wa lésì lórí ọ̀rọ̀. Mo tún ti ń dárin ewì, bọ́ bá wù yín ẹ tún lè pé mò ń sọ̀rọ̀ àṣẹ. Kí sòbíà ó tó degbò, Olúgànbẹ là á ké sí. Ọ̀run ń yabọ̀ kíkú sọ̀rọ̀ ẹnìkan, wẹ́líwẹ́lí tí ń ṣẹ́, gbogbo wa la jọ ń bẹ lábẹ́ èjì. Èmi àjíṣẹ́ tó lódùmarè pé ń jẹ́ ẹni tó bá wù kó gbà. Àbí kí ni fáàrí òfurufú gbáǹgàdo? Kí ni kókó pẹ́ ìjọba lórí àwọn ọmọ Yorùbá náà? Tá a wá ń kọrin ìkìlọ̀, tá a wá ṣe pé nínú etí tí ń dùn yín ní ìkìlọ̀ ń bọ́ sí. Kí ló ṣe? Ebi ńlágbà ò ní bẹ láàrin ọjà kátúnṣe ó mọ̀ ṣe dé borí ọmọ tuntun. Ẹ wò ó, ogun jálumi ẹlẹ́ẹ̀kejì lẹ̀ ránṣẹ́ sí, bẹ́ẹ̀ bá tún lè gbọ́n tínú nínú ìkìlọ̀. Ṣé ẹ rántí ogun tí Fúlàní gbé wọ̀yọ́ ẹlẹ́ẹ̀kejì níjọ́ àwọn àná ló dogun jálumi? Àwọn ọ̀hún náà ló sì ń wọlé tí wọ́n ń pa àwọn ọba Yorùbá lọ́wọ́lọ́wọ́. Ẹ kú ojú lọ́nà fógun jálumi ẹlẹ́ẹ̀kejì ní àbẹ̀hún, gbogbo yín pátá ẹ jẹ́ máa múra dogun. Torí pé ẹ ti finá sórí òrùlé, ẹ ti wọlé lọ rèé sùn. Bóyá ẹ ti gbàgbé ọdún 2024 oṣù kínní. Ọ̀dà bẹ́ẹ̀ bá gbàgbé èmi rántí. Ọba Ọlátúndé Samuel Olúṣọlá onímọ̀jọ ti Mọ̀jọ Èkìtì. Mo rò pé ẹ gbàgbé ọba David Ògúnsákin náà tí jẹ́ Babátúndé ẹlẹ́sùn tẹ̀sùn Èkìtì. Ọjọ́ burúkú èṣù gbomimu lọ́jọ́ tí wọ́n pa àwọn aládé ọba. Ọba Adébáyọ̀ Fátọ́ba aláràtàrà Èkìtì nìkan lórí kó yọ níbi ìkọlù náà. Àwọn karambà ní agbésùnmọ̀mí, ṣé ẹ mọ̀ páwọn ní ń dẹ̀mí àwọn ọba ọ̀hún lóró? Ọba Olúṣẹ́gun Àrẹ̀mú Paul Olúkọ̀lé ti Kóró Èkìtì nípínlẹ̀ Kwara, abẹ́ ti gbàgbé ni. Ọba Israel Adéwùsì Olúfọ̀tìfọ̀n nípínlẹ̀ Ondo tí wọ́n pa lọ́dún 2020 nígbà yẹn, ṣé ẹ rántí bàbá? Àwọn agbébọn ọ̀hún náà sì ni àwọn ní ń wọlé tí ń lọ pa wọ́n dànù lórí àpèrè. Ọba Àyìndé Ọdẹ́tọ́lá Olúagbódó nípínlẹ̀ Ògùn tí wọ́n pa nínú oṣù kínní ọdún 2023, ó di mélòó? Ọba Peter Arẹ̀mú Oníkóró ti Kóró Èkìtì nípínlẹ̀ Kwara, ṣẹ̀sì rántí? Ikú tó pa bàbá, ẹ ṣe bí kú Ọlọ́run ni, ẹ bá wọn àtìláwí ló tún wọlé pa bàbá. Wọ́n pa kábíyèsí tán, wọ́n tún jí olórí gbé lọ. Gbogbo ọmọ aládé níbo là ń rè? Ọba Kẹ́hìndé Fálọdún Alágàmọ̀ tìlú Àgàmọ̀, ìyẹn ní Àkúrẹ́ North Local Government nípínlẹ̀ Ondo. Ó ṣe ikú pa bírí abírí kú, ikú pa bìrì abìrí rọ̀run alákejì, ikú pa fùgbòjú ẹnu sàǹsọ̀fọ̀. Ọlálékan Oníkòyí mo sì ń ké o pé kí gbogbo aládé ó pera wọn jọ kí náà ọ̀rọ̀ yìí ó tó búrẹ́kẹ́. Ikú tí ń wọlé tí ń paládé gbogbo, ta la mọ̀ tó tó máa kàn nínú ìwé ìpani ọwọ́ wọn. Ẹ yọ tóògùn kúrò kẹ́sì pé bíríkótó, gbogbo aládé ọba ẹ pera yín wọlé àpérò. Torí pé tó bá ṣe pé ògùn lẹ́yìn gbójúlé, ẹ rántí o pé wí a máa sun kó bí jàǹkadì bá gbóná tán, ẹni ẹ fẹ́ bá jagun ṣe é rò pé tìbọn-tìbọn lásán ni ń wá ni? Àwọn ẹni tí ó ti ṣèwádìí bẹ́ẹ̀ ṣe lágbára tó nínú ọmọ ẹ̀dá ènìyàn. Ọ̀túnba Gani Adams, kí ló dé o? Kí ló dé tẹ́ ẹ mọ́wọ́ lẹ́rán tẹ́ ẹ wá ń wòran ọ̀kánkán? Àrùn tí ń sogójì ṣé kò sọ́ọ́dún lọ́dọ̀ tẹ̀yìn ni? Ohun tó bá ń sabọ́yadé ṣe bí gbogbo ọlọ́ya ló yẹ kó ṣe. Kí wá ló dé tẹ́ ẹ ṣe bí ìgbà tọ́rọ̀ òun ọ̀kàn yín tẹ́ ẹ mọ́wọ́ lẹ́rán bí olúndù tẹ́ ẹ sọ̀rọ̀?
Kakanfò ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀ ló ń pé kí ni bá Gani jàre ọ̀hún lé lórí. Gbogbo ayé ní sọ páwọn ò rí gbìyànjú kankan tẹ́ ẹ ti ṣe. Ọ̀pọ̀ ń páwọn ò sí ẹ̀gbọ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀. Wẹ́ẹ́l, ohun tó pamọ́ kedere ni níwájú Ọlọ́run. Èdùmàrè ló mọ olùgbèjà tó máa kóni délẹ̀ lérí. Gbógun bá gbóná tó fẹjú tán, Olúwa lọ́mẹni tó máa jẹ́ mẹ̀sáyà ẹni lójú ogun. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá tá a bá ké pe gbogbo lórí wa tí wọn ò dáhùn. Ọlálékan ló ń gbọ́ ẹ̀ṣọ́ àkòyí ogun ọmọ agbọ̀n yùn. Èmi nìjì líle tí ń wọlé kásọ lórí ìkọ́. Omi ata ni mí tó dúró tìkanra tìkanra, epo gbígbá ni mí tó gbóná jagbada lọ. Èmi gangan lọ́ba pèdè ní gbogbo lẹ̀kílẹ̀. Èmi tí mo ké mára lé tára lé ń sá kíjokíjo. Mo wọ dẹ̀dẹ̀ ọ̀rọ̀ gbogbo kéèyàn sì sá jìnnìjìnnì. Mo déwájú ọba, mo fòwú aláǹtakùn gbódóró. Mo lọ́sọmọ́dì, mo tún gbàbọn lọ́wọ́ ojo. Mo ṣáájú onílé wọlé tán, mo tún tilẹ̀kùn lẹ́yìn. Èmi ni kò yé ẹ̀sọ́ arógun má fi tìbọn ṣe. Yan bí ńlọ́lú ọmọ ọlọ́ta ẹ̀gbin ọmọ alérí ikúdogun òtòǹpòrò wọ́dù ọlọ́tẹ̀.